Ìwọ Yorùbá tó o bá ń ta ko wípé kí Sunday Igboho ọmọ padà wálé láti Kútọ́nù, ìwọ́nu Ọlọ́run. Ìwọ Yorùbá tó o bá ń ṣàtakò rẹ̀ wípé kí wọ́n má dá Sunday Igboho, kí wọ́n kọ́ńkọ́ mọ́ padà. Ọ̀rọ̀ ti ń lọ lábẹ́nú láàrin pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà àti pírẹ́sídẹ̀ǹtì Benin Republic. Olóyè Tànà àti Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ń fikùn lukùn bí pírẹ́sídẹ̀ǹtì Benin bí ó ṣe fà á lé pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà lọ́wọ́, tí wọ́n ó sì kọ́wọ́ rẹ̀ bọ̀ wípé ọ̀gbọ́dọ̀ sí ọgbọ́n ọ̀fọ́n ọ̀gbọ́dọ̀ fìrùnà gbá o. Àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn kan wá ń dáná sí lábẹ́lẹ̀. Bàbá, ẹ má fi kinní kan sórí kinní kan gbìn ká, ẹ má fọ ẹyẹ abẹ́ kẹ́ ẹ má gbìn ká kọ̀mọ̀ lé bọ́sì. Àwọn tí ò ní jẹ́ rójú mójú tó jọba yín nù. Ṣé lóòótọ́ wá ni àbírọ́?
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. A kí yín, a kú ọjọ́ 2, a kú ọjọ́ 3. A kí yín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, a kí yín káàkiri àgbáyé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bẹ lóko, tẹ́ ń bẹ nílé, tẹ́ ń bẹ lájò, Ọba Òdùmarè yóò máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Gbégbé ìgbésókò àní gbé o. Ọba Èdùmàrè tí máa pín ẹ̀dá lérè yóò pín wa lérè iṣẹ́ wa. Àní ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ. Iṣẹ́ ajé la wá lọ sílùú òkèrè. Ọba Èdùmàrè yóò jẹ́ ká kéré oko délé o. Wọn ò ní fi wá tẹ́lẹ̀ ọkọ̀ wálé láṣẹ Èdùmàrè. A sì ní kábàámọ̀ pé kí la lọ sájò sí, kí la fẹ́ mú wá, kí la fẹ́ sọ, kí la tún mú wá lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọ̀rọ̀ tó ń lọ káàkiri àgbáyé àtọ̀rọ̀ tó kan ilẹ̀ Yorùbá, òun náà ni a máa ń mú wá sórí ìkànnì yìí láti jẹ́ pé kí gbogbo wa ká lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀, ká sì lè bá àjọ dá sí i. Láti bí ìjẹta, ó ní ìròyìn tí ń kàn káàkiri wípé olóyè Sunday Ìgbòho ṣà wípé kò lè pẹ́ padà wá sílé, kò lè pẹ́ gba òmìnira láti padà wá sílẹ̀ bàbá tá a ti bí ilẹ̀ Yorùbá. Ohun tá a gbọ́ ni wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, a gbọ́ wípé ó ti ń ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Benin Republic, President Talon. Tó bá jẹ́ bẹ́ẹ̀, inú wa ó dùn, kódà á dúpẹ́ púpọ̀ torí pé a ti ń retí olóyè Sunday ọmọ Adéyẹmọ kó padà wá sílé, kó padà wá sílẹ̀ bàbá tá a ti gbé. Ó ti pẹ́ tá a ti ń retí Sunday Ìgbòho. Ohun tó bà nínú jẹ́ jù òun ni bí ọmọ Adéyẹmọ bí ò ṣe sí nílé lásìkò tí ìyá rẹ̀ tí ó jẹ́ pé Ọlọ́run tó dágbére fáyé. Ṣùgbọ́n tá a tún wá gbọ́ tó tún bà nínú jẹ́ òun ni pé àwọn kan tó ń ṣe àtakò, àwọn kan tó ń ṣe tánàdé lórí ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Bọ́lá Ahmed Tinubu tó ń gbé, tó ń sọ àjọsọpọ̀ pẹ̀lú President Talon orílẹ̀-èdè Benin Republic lórí kí Sunday ọmọ Adéyẹmọ kó lè rí òmìnira gbà. Àtún wá gbọ́ pé àwọn kan tó ń ṣe tánàdé, àwọn kan tó ń ṣe ìdènà. Ẹ gbọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn wo ni? Ṣé àwọn Yorùbá náà ni àbáwọn ẹ̀yà míì ni wọ́n tún ń gbérù gbésẹ̀ bẹ́ẹ̀, ni wọ́n tún ń ṣe àtakò, ni wọ́n tún ń ṣèdènà lórí kí Sunday ọmọ Adéyẹmọ kó lè rí òmìnira gbà? Kí ganan fẹ́ gbà níbẹ̀? Kí ni wọ́n fẹ́ gbà? Kí ni Sunday ọmọ Adéyẹmọ ṣe fún wọn? Àbí ọmọ ọlọ́mọ ẹni ẹlẹ́ni tó ń jà fún òmìnira, àlàáfíà, ìdàgbàsókè.
Ilẹ̀ baba tá a ti bí, ilẹ̀ Yorùbá. Kí ló wá dé? Kí ni ẹlẹ́lẹ́ni ṣe? Ẹ gbọ́, ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ ká tún rí ọmọ Yorùbá tí yóò tún máa ṣe tánàdé, tí yóò máa ṣàtakò olóyè Sunday ọmọ Adéyẹmọ láti jẹ́ pé kó rómìnira gbà, kó padà wá sílẹ̀ bàbá tá a ti bí i? Ọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá, ọ̀tẹ̀ wọ́n lọ́tẹ̀ ti wà tipẹ́ nílẹ̀ Yorùbá, àṣé lóòótọ́ ni. Ẹ dúró ná, ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa, ṣé tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho tó bá rómìnira gbà, tó bá padà wá sílẹ̀ bàbá tá a ti bí i, ẹ gbọ́, àwọn kan ní kò ní jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ríjọba ṣe. Wọ́n ní kò ní jẹ́ kí Bọ́lá Tinubu kó rójú mú tó ìṣèjọba rẹ̀. Ẹ gbọ́, àwọn kan tiẹ̀ sọ wípé Sunday ọmọ Adéyẹmọ wípé yóò jáwọ́, wípé kò ní ní òun ṣe mọ́ lórí pípe ìpè fún òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation. Àti pé kí ni ìwòye tiyín gan? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tá a sọ yìí? Ìbéèrè tí mo fẹ́ máa bi ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa, tí mo fẹ́ kájọ dáhùn ò ní pé sọ yẹ ká rí ọmọ Yorùbá, sọ yẹ ká rí ọmọ Yorùbá kankan tí yóò mọ̀ sí tánàdé tàbí tí yóò mọ̀ ṣàtakò Sunday ọmọ Adéyẹmọ? Ẹ fi ìdáhùn yín ránṣẹ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, kájọ gbé yẹ̀wò, á kà á, á sì jọ sọ, torí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni o. Ẹ jẹ́ a jọ dá sí i.